أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. ولا لا إله إلا الله ربنا، ألا لا إله إلا الله وحسبنا الله.
لا لا إله إلا الله ربنا، لا إله إلا الله حسبنا.
سألتك ربنا سلعلا فاغفر لشيخي مرابي الورى واني بساك أبانا صديقا سجاء الكتاب رصيد الورى.
لا لا إله إلا الله ربنا، لا إله إلا الله حسبنا.
واصل إلهي على شيخنا سبب رضاك إلى الورى فبلغ له ربنا ربنا فداء الخيار وكل الورى.
لا لا إله إلا الله ربنا، لا إله إلا الله حسبنا.
لقد جبتنا بزخس يا شيخي وأنت بروحي تكون بالورى فزد يا إلهي رضاك لشيخ بكاد وتعبي لمهي الوراء. الله
لا لا إله إلا الله ربنا، لا إله إلا الله حسبنا.
وتلافو وترحيم فارحم أبانا نجيب الوراء جزى الله عنا أسيخ صديقا، جزى الله عنا أسيخ صديقا بما قد أفاد جميع الوراء. الله
لا لا إله إلا الله ربنا، لا لا إله إلا الله حسبنا.
وتموين وتلفو فقل يا إلهي لزمرتنا وأنت معين لجول الورى ولا تسمي تسملا جميع الفروع لما دين أسى إلى الوراء. الله
لا لا إله إلا الله ربنا، لا لا إله إلا الله حسبنا.
بسم الله. قل هو الله قل هو الله أحد الله الصمد.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتم لما سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدر ومقدار العظيم. Gbogbo ẹja sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ká pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ká ní Allahumma salli.
Allahumma salli.
Salatan muhsinatan ala sayyidil muhsinin.
Ala sayyidil muhsinin.
Ládàá salatu tá a ṣe ọlọ́mọsà mú bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kùbọ̀ orí àsálàtù Ọlọ́run fi kárí gbogbo àwọn ẹni rẹ̀.
Tí wọ́n ti lọ nínú Ìlọrin pátá, wọ́n bẹ̀rẹ̀ látẹ̀rí bàbá wa tá à ń lo àlùbáríkà mímọ́ wọn, bàbá wa Agbárígìdòmà.
Rahimahullah.
Èmi máa wí pé Agbárígìdòmà làlùfà wa, abẹ́yìn la gbé láti kékeré, àwọn èèmọ̀ bí ẹni ègbìn nílẹ̀ o, àrólé àfa wa wọn ní mọ̀nira, àrólé bàbá wa wọn ní mọ̀nira.
Àgbárígidó mọ́làfà wa, ọ̀dọ̀ yín la gbé láti kékeré.
Ọlọ́run o, bàbá wa Àgbárígidòmà.
Ààrẹ máa bẹ́ẹ̀ lè O.
Ọlọ́run má balẹ̀ wọn jẹ́. Àwọn ni wọ́n sọ wá dá bá ti wà yìí.
Ò ní mọ̀nira. Àròlé àfáwá ò ní mọ̀nira.
Àgbárígìdó máa sọ wá àdéyàn o láì gbowó ọdún o pẹ̀lú tóṣù. Àgbárígìdó máa sọ wá àdéyàn o láì gbowó ọjọ́ pẹ̀lú tọ̀sẹ̀ o. Àrólé àfa wà wọ́n ní ìmọ̀nira, àrólé bàbá wà wọ́n ní ìmọ̀nira.
Àgbárígidó máa sọ wá wa, ọ̀dọ̀ yín la gbé láti kékeré. Ààrẹ máa bí ẹni ìgbín nílẹ̀ o. Àrólé àfáwá wọn ò ní mọ̀nira. Àrólé bàbá wa wọn ò ní mọ̀nira.
Ọlá Nábì Muhammadu.
Àrólé bàbá wa wọn ò ní mọ̀nira.
Ọlá Nábì Muhammadu.
Àrólé àfáwá wọn ò ní mọ̀nira.
Bá a ti tọrọ fáfá wa yìí, bàbá wa ṣe Adam.
Rahimahullah. Ana.
Bàbá wa àgbà ní Mẹ́sìngbẹ́ wa.
Rahimahullah.
Bàbá wa ṣe Kamali.
Rahimahullah.
Gbogbo àtàwọn tí wọ́n ti lọ tí wọ́n rí bẹ́ẹ̀, ó fi wá dérí bàbá oníwàásí àgbáyé.
Rahimahullah.
Táwọn náà lọ ní tòsítòsí yìí. Bàbá oníwàásí àgbáyé, àà béèyàn bá lójú tí ó fi rí na, àbí tí ó bá létí tí ó fi gbọ́rọ̀, àbí tí ó bá nílà káyì téèyàn fi wòye sí nǹkan, bọ́bá mọ bàbá oníwàásí àgbáyé, gbogbo tí ò ṣiṣẹ́ láàrin ó sì máa ṣiṣẹ́.
Allahu akbar.
Látara kíni? Látara kàrámà mímọ̀ tọ́lọ̀ ń fún wọn. Ńgbà tí mo gbọ́ pé bàbá náà kú, mo wá wòye pé àà bàbá oníwàásí àgbáyé, àfáà mi bàbá wa Àgbájọmọ̀ nínú àlùlù ọ̀rọ̀ wọn tí wọ́n máa ń sọ, bàbá ní afúnálì mòlúùkì.
Rahimahullah. Afnali muluka min sawili qadaya wa kullu shuja'ani sawili abaya wa kullu shuja'ani sawili abaya. Ala sadiqa saita qaya abukole akasi basawi sakoya.
Allahu Akbar.
Abukole akasi basawi sa.
Àfúnálì mòlúùkì.
Muluka min sawili qadaya.
Ará Ìlọrin, bàbá wọn bá Ìlọrin, àfúnálì mòlúùkà.
Min sawili qadaya.
Àwọn ńlá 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 ní lọ nílùú Ìlọrin yìí.
Min sawili qadaya.
Àwọn tí wọ́n sọ̀rọ̀ hàn lẹ́ẹ̀kan náà táyọ̀ ọmọ pé yẹ́sì òdodo ọ̀rọ̀ ní àwọn ni wọ́n kú yìí.
Min sawili qadaya.
Àfúnálì mùlúkà.
Àfúnálì muluka.
Àwọn ọlọ́lá nínú owó wọn lọ.
Àfúnálì muluka.
Àwọn ńlá ńlá nínú mímọ̀ wọn lọ.
Àfúnálì muluka.
Àwọn ńlá ńlá nínú àṣẹ wọn lọ.
Àfúnálì muluka.
Àwọn ńlá ńlá nínú iyì wọn lọ.
Àfúnálì muluka.
Káyọ̀ bọ̀,
Min sawili qadaya.
Àwọn tí wọ́n dájọ́ lẹ́ẹ̀kan náà tí ò sẹ́ni tí ó pé ó sì dáa bẹ́ẹ̀ wọ́n tàn.
Wa kullu shuja'ani sawili abaya.
Bàbá wa ń bọ̀ ń bọ̀ bàbá wa ọba Ìlọrin, Ọlọ́run ò ní tú ìlú yìí mọ́ yín lérí.
Àmín.
Tẹ̀sùbá ṣé wọ́n Álímì ti ń bẹ lọ́wọ́ yín, ẹ tún mú dáadáa. Òkà afá Álímì ti ń bẹ lọ́wọ́ yín, ẹ kì í bọ́ ọmọjọ́ bọ́lẹ̀ àfúnálì mùlúkà.
Min sawili qadaya.
Àwọn òkè tọ́lọ́run fi de Ìlọrin mọ́lẹ̀, àwọn ni wọ́n ń wò yìí.
Min sawili qadaya.
Àwọn tí wọ́n bàbá wọn oníwàásí àgbáyé, Kò sẹ́ni tí ò wá pé o ṣe wí yìí nítorí wípé Ọlọ́run ni wọ́n bẹ̀rù, wọn ò bẹ̀rù èèyàn.
Mísàwí kọ̀dọ̀yà.
Má bọ̀.
Wàkúlù sójì àlìsàwìlẹ̀ àbáyá.
Wàkúlù sùjà àwọn akin ẹ̀rí bí èèyàn bá jẹ́ àfa nínú Ìlọrin tá a wà yìí tí ó dá nǹkan lẹ̀ tá a retí pé ta ni ó sòdodo ọ̀rọ̀ ń bẹ̀, ta lákín oníwàásí àgbáyé ni.
Wàkúlù sójì àlìsàwìlẹ̀ àbáyá.
Bàbá Ìlọrin bá ń ṣe nǹkan kò sáàfà tọ́ka tí ó sọ̀rọ̀ táyé ọmọ yìí pé agbọ́wàsí oníwàásí àgbáyé ni.
Wàkúlù sójì àlìsàwìlẹ̀ àbáyá.
Gbogbo àwọn ńlá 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 adájọ́ ni ọ́ ni, onípò ni ọ́ ni, tó o bá dá dáadáa lẹ̀ tá a retí pé ta lágbọ́rọ̀ rẹ lẹ́nu ẹ̀, oníwàásí àgbáyé ni.
Wàkúlù sójì àlìsàwìlẹ̀ àbáyá. Wàkúlù sójì àlìsàwìlẹ̀ àbáyá.
Oníwàásí àgbáyé náà lọ lọ yìí.
Àgdálẹ̀ àsọdíkọ̀.
Ee, àwọn olódodo èèyàn ni wọ́n ń tẹ̀ yìí.
Sáwìtà kọ́.
Àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run tí wọ́n ẹ̀ fi ìfẹ́ ẹnu ṣe nǹkan àfibẹ̀rù Ọlọ́run, àwọn ni wọ́n tẹ̀ yìí.
Àgdálẹ̀ àsọdíkọ̀ sáwìtà kọ́ yà.
Bàbá oníwàásí àgbáyé wọ́n lódodo, òdodo ni wọ́n fi gun gbogbo òkè tí wọ́n gùn láyé.
Abúkẹ́lẹ̀ àká sí bàtàwí
La ilaha illallah.
Abúkẹ́lẹ̀ àká sí bàtàwí sàkọ́yà.
Abukọ́lá akasiba, àwọn onírọ́ ló kù láyé.
Sàwí sàkọ́yà.
Wọ́n máa pàpè mọ́ra gíga mọ́ra wọn, ó ní bí wọ́n ti mọ̀. Bí bàbá oníwàásí àgbáyé ti lọ ayé, wọ́n lò ó bìtàwà dọ́ìn pẹ̀lú tẹríba. Gbogbo nǹkan wá ga látara gíga wọn. Mo wá rántí pé àà ṣébi èèyàn ti kú náà ni bàbá oníwàásí àgbáyé kú. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, jìnnìjìnnì bá mi, ẹ̀rù bà mí pé lizanu ní Ìlọrin ahọ́n Ìlọrin òun ni wọ́n dá lákẹ́ yìí ní gbogbo bí láyé. Bóníwàásí àgbáyé bá débẹ̀, ẹ mọ̀ pé Ìlọrin dé. Ní gbogbo bí láyé bóníwàásí àgbáyé bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ìlọrin ní sọ̀rọ̀. Ní gbogbo bí láyé tóníwàásí àgbáyé bá pàṣẹ, ẹ mọ̀ pé kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, Ìlọrin ní pàṣẹ. Ànàmà oníwàásí àgbáyé wá wọlé àlìyáwó.
Àlìyàm.
Náà tí
Nàtìmọ̀ àlàáfùwáyém. Wàtúkẹ́lìmùnà ẹ̀dí. Wàtẹ̀síwájú àríjùlù bímá kàlọ́. Àlìyàm.
Ìjọ tó níwàásí àgbáyé kú.
Nàtìmọ̀ àlàáfùwáyém.
Ẹnu tí fi sòdodo tí ọ̀sẹ́ni tí ó da Alákẹ́, ikú sì ti ẹnu náà pa.
Nàtìmọ̀ Àlìyámù.
Àlìyámù. Ìjọ tó kú.
Nàtìmọ̀ àlàáfùwáyém.
Gbogbo ẹjọ́ tí wọ́n bá dá tí wọ́n bá rí dá, wọ́n ní ọlọ́pẹ́ wa ẹnu rẹ̀ láti gbọ́ dájú òdodo, ikú ti ẹnu náà pa.
Àlìyámù. Nàtìmọ̀ àlàáfùwáyém.
Gbogbo ọ̀rọ̀ tí kálukú bá sọ tí wọn ò rí sọ, wọ́n ní ọlọ́pẹ́ oníwàásí àgbáyé wa, òun náà gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu rẹ̀, ikú sì ti ẹnu náà pa.
Àlìyámù. Nàtìmọ̀ àlàáfùwáyém.
Ikú ti ẹnu oníwàásí àgbáyé tí gbogbo kálukú ń ṣàǹfààní níbi ẹnu ni, ikú sì ti ẹnu náà pa. Àlìyáwòmù.
Àlìyámù.
Ah, ìjọ tí kú ti ẹnu oníwàásí àgbáyé pa.
Nàtìmọ̀ àlàáfùwáyém.
Ìdààmú wa bára alẹ́ wa bára oko.
Wàtúkẹ́lìmùnà àìdíyẹ.
Ẹ̀rí oníwàásí àgbáyé tó kálímùnà àìdíhìn, onírànlẹ́ tíra ló ti fọwọ́ rẹ̀ kọ́. Tọ́ ẹ pé tọ́ ọ bá lọ kà ọ́ tàtàrà rẹ̀ mọ́ pé bí ti lu ayé mi ni. Onírànlẹ́ tíra ló ti fẹ́ ọwọ́ ara rẹ̀ kọ́. Tọ́ ẹ pé tọ́ ọ bá lọ kà ọ́ mọ̀ pé àṣẹ bí mo bá tẹ̀ báyìí, àṣàyè tèmi náà dà báyìí mọ́ bọ̀.
Wàtẹ́sí àdùn àríjùlù ọ̀bìmá kàlọ́ ẹ̀kẹ́sẹ̀bọ̀.
Bọ́ bá lọ wo gbogbo kásẹ̀tì tó níwàásí àgbáyé ṣe láyé, àbí kó lọ wo gbogbo fídíò tí wọ́n ti ṣe, kó lọ gbọ́ kásẹ̀tì èyí tí máa ń jò nínú ọ̀rọ̀ rẹ, bọ́ bá mú ẹyọ kan nínú àwọn ọ̀rọ̀ wọn fi ṣe déédéé ìgbésí ayé rẹ, ó rí pé lẹ́ẹ̀kan náà ọ̀rọ̀ rẹ ó sì máa tò.
Wàtẹ́sí àdùn àríjùlù ọ̀bìmá kàlọ́ ẹ̀kẹ́sẹ̀bọ̀.
Àlìyàm.
Àlìyàm.
Ẹ ọjọ́ níjọ́ náà.
Nàtìmọ̀ àfùwáyém.
Njọ́ tí atẹ́gùn gbà dé, Atẹ́kùn tí gbé ni lọ tí egba gbé ni padà wá mọ́, ó gbé oníwàásí àgbáyé lọ.
Wàtúkẹ́lì.
Àlìyáwó.
Àlìyáwó.
Ọjọ́ tá a wí yìí, ọjọ́ náà ó burú púpọ̀ fún gbogbo Ìlọrin.
Àlìyáwó. Àlìyáwó. Àlìyáwó.
Ó burú púpọ̀ fún gbogbo Nàìjíríà.
Àlìyáwó.
Ó lágbára fún gbogbo àgbáyé.
Àlìyáwó.
Ọjọ́ ìbànújẹ́ ni ẹ̀.
Láti mú àlàáfùwá yẹ.
Ọjọ́ tí wọ́n ti ẹnu oníwàásí àgbáyé pa é pé ìtọ́sọ́ tó.
Wàtúkẹ́lì láti mú àlàáfùwá yẹ.
Wọ́n retí mi lẹ́kọ̀ọ́ ńlọ sọ̀rọ̀, Ọlọ́run ní mo dá ọ lákẹ́.
Láti mú àlàáfùwá yẹ.
Wọ́n retí mi ní Kánò ńlọ ṣe wáàsí, Ọlọ́run ní mo dá ọ lákẹ́.
Láti mú àlàáfùwá yẹ.
Wọ́n retí mi ní Kaduna, Ọlọ́run ní mo dá ọ lákẹ́.
Láti mú àlàáfùwá yẹ.
Bọ̀bọ̀.
Wàtúkẹ́lì múlá
Àìdí ẹ̀. Bọ̀bọ̀.
Wàtẹ́sí àdùn àríjùlọ bímọ kàlọ́ ẹ̀gbẹ́sẹ̀wò.
Ọ̀dà mọ́ wá bì wọ́n náà, wọ́n tí wò ní ibi oníwàásí àgbáyé, ọ̀mọ̀rọ̀ sọ bí oníwàásí àgbáyé, ó tiẹ̀ nílà ká ibi oníwàásí àgbáyé, èjì tẹ́ nìmú.
Ìjìtẹ́lẹ̀mú.
Ẹ́.
Ìtẹ́lẹ̀mú خير الحياة.
Ah, kí ló ṣe ọ? Ọ tún sùn ni.
Yàyí kọ́bílà fàwátì.
Ẹ má bọ̀.
Iná fi dunya surura wa umumu lifujiyati ìtẹ́lẹ̀mú خير الحياة.
Wọ́n ọ̀rẹ́ mi, igi tẹ́ nìmú, wọ́n tí wòye sàfà, ó sì kéwú, olówó lọ jẹ́ ni, aláṣẹ lọ jẹ́ ni, onípò lọ jẹ́ ni, igi tẹ́ nìmú.
خير الحياة.
Wọ́n náà yà gbé ayé rẹ̀.
Yàyí kọ́bílà fàwátì.
Wọ́n mọ̀ ìyá mi, bí títọ́ ṣe dé bá oníwàásí àgbáyé yìí yóò tán, wọ́n náà tẹ́jọ́ kan.
Iná fi dunya surura.
Ayé tá n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, ìdùnnú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó tọ̀ inna fi dunya.
Iná fi dunya surura.
Mọ́tò tó da, ayé la ti lò ó.
Iná fi dunya surura.
Ilé tó da, ayé ni wọ́n ti gbénú ẹ̀.
Iná fi dunya surura.
Ká máa náwó, ká máa gbádùn, ayé ní bẹ́ẹ̀.
Iná fi dunya surura.
Má bọ̀.
Wa umumu lifujiyati.
Mo sì fẹ́ kọ́ ọmọ ẹgbẹ́ bànújẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ilé tí ń bẹ́ẹ̀ nú ayé ọ̀hún, bẹ́ẹ̀ lérí ibú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ẹ eríire àtẹrí ibú òní máa lọ gbére.
Iná tilika la tadumu. Iná tilika la tadumu.
Wọ́n tó bá rí para ní ọ́ lónìí, máa retí ìdẹ̀kùn lọ́la.
Iná tilika la tadumu.
Wọ́n tó bá rí pé yà jẹ́ ọ́ lónìí, máa retí ìgbádùn lọ́la.
Iná tilika la tadumu.
Wọ́n tó bá rí pé ọ̀ ń gbádùn lónìí, bọ́ bá fi gbádùn náà ṣeré, ọlọ́wọ́ padà bí ọ́.
Iná tilika la tadumu.
Ayé tá ń bẹ lọ, ọ̀ ń gbádùn ni, abọ́rí bànújẹ́ kò ní máa lọ gbére.
Ya akhi fi sanati.
Ah, yá ẹ̀yin ìwọ ọmọ ìyá mi.
Fi sanati.
Gbogbo tí máa ṣẹlẹ̀ sí yẹn nínú ayé, ayé ń yí ni. Bẹ́ẹ̀ni ire bá kàn ọ́, máa retí ìdàkejì. Bí ìdàkejì bá kàn ọ́, máa retí ìdàkejì.
Usikalami ya fatakum.
Ìwọ ọ̀dọ́ yìí tó ń gbọ́rọ̀ mi, usikala mi, ó sì gbọ́rọ̀ mi.
Usikalami.
Ìwọ ọ̀dọ́ tó ń gbọ́rọ̀ mi.
Ya fatakum sa'ila talimamati.
Záìlà, máa béèrè lọ́wọ́ àwọn èèyàn átàlí mamati títí tó fi wọ sàárè, kí ló máa béèrè?
Fi umuri dini tọ́.
Béèrè pé bò ní ti lo ayé.
Fi umuri dini tọ́.
Béèrè pé bò lóníwàásí àgbáyé ti ṣe.
Fi umuri dini tọ́.
Béèrè pé bò làgbárí gidọ́ ọmọ ti ṣe.
Fi umuri dini tọ́.
Béèrè pé bò ní sẹ́wù kàmẹ́lì ti ṣe.
Fi umuri dini tọ́.
Béèrè pé bò ní ajé Ádámọ̀ ti ṣe.
Fi umuri dini tọ́.
Béèrè pé bò làwọn ẹni rẹ ti ṣe tó fi jáde síbi rẹ̀.
Wa balate mẹ́rìnjálẹ̀ wa balate.
Àwọn ẹni rẹ nínú àwọn ọkùnrin tí wọ́n lo ayé rẹ, tí wọ́n sọ̀kalẹ̀ síbi rẹ, tí bẹ̀rẹ̀ wọn dáa, táàrin wọn dáa, tópin wọn dáa. Àtàwọn obìnrin tí bẹ̀rẹ̀ ayé wọn dáa, táàrin wọn dáa, tí parí wọn dáa, sẹ́ẹ̀lì ó ṣe béèrè.
Ìtàrímù kúlà rìjálì.
Ee, wọ́n á jẹ́ sọ fún ọ lónìí yìí, oníwàásí àgbáyé ní oògùn kan tó yẹ pé gbogbo àáfàá bá ní báyìí rẹ ti dà yìí, tí kálukú náà bá dà bẹ́ẹ̀, kí lóògùn náà?
Ìtàrímù kúlà rìjálì.
Oníwàásí àgbáyé a máa pọ́n gbogbo yẹn lé, ìwọ náà máa pọ́n yẹn lé.
Ìtàrímù kúlà rìjálì.
Oníwàásí àgbáyé bọ́ bá rí ayé ọ̀fẹ́ lè kúnlẹ̀ fún.
Ìtàrímù kúlà rìjálì.
Ẹni tó mọ̀ pé kò tóun yóò sì tún máa kúnlẹ̀ fún.
Ìtàrímù kúlà rìjálì.
Ẹni tó mọ̀ pé kò dáa fún ní gbogbo ọ̀nà yóò sì máa pọ́n lé.
Ìtàrímù kúlà rìjálì.
Àmọ́ wá ló gbé yín wò látara àfa rẹ̀ ni gbogbo ìwọ ọmọ kéwú tó bá fẹ́ ṣe ríire jọ oníwàásí àgbáyé.
Wà ní sáyìlẹ̀ àbídàtì.
Gbogbo àwọn ẹlẹ́sìn Ọlọ́run Nínú àwọn obìnrin àti nínú àwọn ọkùnrin, ẹ máa pọ́n wọn lé.
Ìtẹ̀rímù kúlà kẹ̀bírí.
Bọ́ba láwọn àgbàlagbà, tẹríba fún wọn.
Fi jẹ́mi làkàtì.
Èyí pọ̀. Èyí tó ba ayé jẹ́ lónìí nù ni ní mo ládàá ti wọ ayé.
Àdéhùn ti wáyé.
Dákun, wí dáadáa.
Àdéhùn ti wáyé.
Gbogbo kéwò lókè.
Kéwu olókè.
Ó lóhùn ni.
Olóhùn. Kéwu olókè. Kéwu olókè.
Tó ń yájú sáwọn àgbàlagbà.
Tó ń yájú sáwọn àgbàlagbà.
Ẹ wo oníwàásí àgbáyé.
Ẹ wo oníwàásí àgbáyé.
Gbogbo búbu àyà rẹ̀ nínú ayé yóò tún máa tẹríba.
Yóò máa tẹríba ni.
A kò dáa fún ọmọ kéwà dàbí yàtọ̀ ọba lọ ní tẹríba.
Wàlá yànfà lẹ́lẹ̀ ìlímù limani wà ríbi dùn.
Orin àfa mi nù, bàbá àgbàdùnmọ̀, ó ní mímọ́ yìí ò lè ṣàǹfààní.
Láyé fà lẹ́lẹ̀ ìlímù limani wà ríbi dùn.
Owó tó ń ṣe fàárí màrẹ́ ò lè wúlò.
Limani wà là bilẹ̀ harimi wà sẹ́kàtì.
Ẹni tó ju ọ lọ pẹ̀lú ogbó àtẹni tó ju ọ lọ pẹ̀lú mímọ́, àwọn lọ ń yájú sí, ìmọ̀ràn ò lè wúlò. Bàbá wa àgbàdùnmọ̀ ló sọ bẹ́ẹ̀.
Nítorí kúlà kẹbírí.
Gbogbo owó tó ọba fẹ́ jẹ́ èèyàn láyé máa pẹ́ ní ojú ọ lọ lé.
Min jami'il harakati.
Gbogbo ntọ́ ọba ní ni o fi sàpẹ́lẹ̀ ẹni ojú ọ lọ.
Torí pé rúbà sáàsì tààtà kiri o.
Ọ̀pọ̀ nínú ẹni táyì pèlè yẹn rè láyé lónìí ó bá sásì.
Rúbà sáàsì tààtà kiri o.
Ọ̀pọ̀lọpọ̀ onídán àtònífá nípìnlẹ̀ léyìn gidi.
Rúbà sáàsì tààtà kiri o.
Wọ́n ò rí àwọn tẹ́yìn pẹ́lẹ́ ni, ọ̀pọ̀ nínú àwọn tẹ́ máa yẹ̀yẹ́ ni.
Rúbà sáàsì tààtà kiri o.
Bọ́ ọ bá ṣe tàkírù yàn ìgbẹ́ àwọn eléyìí ò ní mọ́tò, àwọn eléyìí ò kọ́lé, àwọn eléyìí ò láṣọ.
Wàhùwà bẹ́ẹ̀nà ànádìrátì.
Báyọ̀ ni tọ́lá ń torí ẹ̀ ti ń wò mọ́ gbogbo ayé lánàá, iná ni wọ́n yẹ̀yẹ́ o. Má bọ̀.
Saka fi yaumil hisabi.
Bàbá dijọ́ tí gbogbo kálukú ń dààmú kébò lòun ó ṣe.
Saka fi yaumil hisabi.
Ẹ̀ẹ́.
Wàhùwà bẹ́ẹ̀nà kalimati.
Bóyá nínú ẹni tá a mọ̀ lọ bá pé ṣàánú wa lolúwa rẹ̀ wà, ìdínú téèyàn máa fi pẹ̀yàn lé. Bàbá oníwàásí àgbáyé ó jogún eríire lára àfa rẹ̀ látara àpọ́nlé. Ńgbà tó níwàásí àgbáyé wa kú, onírànràn nǹkan ṣẹlẹ̀. Mọ arántí gbàtà ní Muhammad fẹ́ kú. Anabi ọmọ Masihudi lọ́gba àdìsí wa, anna ibùnú Masihudi.
Qala ali ibn Mas'udi.
Ẹ̀ẹ́.
Lamma dana wafatu nabiyyi alayhi salatu wassalam.
Wọ́n nígbà tá anabi ń ṣe tán kú, ń dágbére fa ọfẹ́ dágbére fa wa sábẹ́. Gbogbo ẹja sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Ká tún pé Allahu Akbar.
Allahu akbar.
Ká tún pé Allahu Akbar.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Má bọ̀.
Lamma dana wafatu nabi alayhi salatu wassalam.
Anabi ń rí àpẹẹrẹ pásíkò ti tó.
Jama'na fi bayti ummina Aisha.
Anabi wa kó gbogbo àwọn jàmá, ó ní ẹ wọnú ilé wa nínú ilé Aisha. Ó kó àwọn èèyàn kalẹ̀. Lámà yín kọ́, wọ́n lòun náà ń bọ̀, anabi ni ẹ pè wá. Lágbájá ń kọ́, anabi ni ẹ pè wá. Lágbájá ń kọ́, anabi ni ẹ pè wá. Èrò wa pé bíbà nínú ilé Aisha.
Summa nazara ilayna.
Ọmọ Masudi ní bá anabi tí ń wojú wa báyìí, tá a kọjú sí, tá a jòkó, tí ń wojú wa.
Fadama'ati aynahu.
Omi bá ń da lójú anabi pẹ̀rẹ̀, ń sunkún. Bá anabi bá tún wò wá, àtúnsunkún. Bá anabi bá wò wá, àtúnsunkún. Ah ah, ẹja pé sallallahu alayhi wa sallam. Má bọ̀.
Waqala.
Ọba pé.
Marhaba bikum rahimakum Allahu ta'ala.
Inú ìbànújẹ́ náà tá anabi wà, ọwọ́ sọ̀rọ̀ ìpè kí Ọlọ́run kó máa bá gbogbo yín.
Usikum.
Ẹ jẹ́ n ṣe wáàsí fún yín, ẹ̀yin ìjọ mi.
Bitaqwa Allahi ta'ala.
Usikum.
Usikum.
Ń sọ̀rọ̀ Ọlọ́run fún yín.
Bitaqwa Allahi ta'ala.
Ẹ lọ níbẹ̀rù Ọlọ́run nínú gbogbo ntẹ́ ẹ bá kó kalẹ̀, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run ọjọba ń bẹ̀.
Usikum.
Olówó ayé,
Usikum.
Onípò ayé.
Usikum.
Aláṣẹ tí ń bẹ láyé.
Usikum.
Onímímọ̀ tí ń bẹ láyé.
Usikum.
Gbajúmọ̀ tí ń bẹ láyé.
Usikum.
Olòṣì tí ń bẹ láyé.
Isukum.
Ẹ̀yin ọ̀tẹ̀, ẹ̀yin aṣetálíkà mọ́sọ̀lòṣì tí ń bẹ láyé.
Usikum.
Ànábì ní.
Ìtàkùwà Allah ta'ala.
Ẹ fi ìbẹ̀rù Ọlọ́run, ẹ fi lo ayé yín.
Wa ta'ati.
Bẹ́ẹ̀ bá ń bẹ̀rù Ọlọ́run, ẹ máa kòfin rẹ̀ mọ́, ẹ ṣe gbogbo ntọ́lọ̀ ní ẹ ṣe tí mo sọ fún yín.
Qad dana al-firaqu baynana.
Torí bí tí ń wọ̀ yín yìí, òpin yà ń dé láàrin mi yín bọ̀, wọ́n fẹ́ fa yín lẹ́ni fìràkùn.
Baynana.
Láàrin èmi yín àti ríra wa tẹ́lẹ̀, ríríra ẹni mo dínkù.
Wa qaruba al-munqalibu ila Allahi ta'ala.
Oníwàásí àgbáyé náà ṣe bẹ́ẹ̀. Nígbà tó kọ̀la tí bàbá oníwàásí àgbáyé fẹ́ jáde láyé, ó wá ṣe wàásí ní mọ́sálásí mọ́sìngbá, mọ́sálásí Tájùlẹ̀ Àdábì, ní wọ́n sunkún jọ rẹ̀. Ó wá lóun rántí ikú ìyá àwọn. Allahu Akbar. Ọlọ́run rántí ikú ìyá àwọn, àṣekèsí ikú ìyá rẹ̀, àṣẹ rántí ikú náà fàyè lẹ̀ ni. Àwọn èèyàn ní oníwàásí àgbáyé ọkọ̀lá tí ó kú ò láyé, wáàsí tó ṣe gbẹ̀yìn ní mọ́sálásí Tájùlẹ̀ Àdábì. Ìwọ̀n sunkún jọ náà, anábì ní wú sí kùn.
Usikum.
Ń ṣe wáàsí fún yín.
Taqwa Allahi ta'ala.
Oníwàásí àgbáyé náà ṣe wáàsí ìbẹ̀rù Ọlọ́run fún kálukú jọ náà.
Wa ta'ati.
Ó ní ká tẹ̀lé Ọlọ́run.
Qad dana al-firaqu baynana.
Àsọ ti rí náà rí pé wọ́n fi wálẹ̀ ni. Bá anábì náà ti mọ̀ pé òun fẹ́ fà wọn sábẹ́lẹ̀.
Wa qaruba al-munqalibu ila Allahi ta'ala.
Ọlọ́run tọrọ mi ń sẹ́ ọlásìkò kí n máa bọ́ tó.
Wa ila al-jannati al-ma'wa.
Ẹ̀rí ńlọ sinmi sílé tí èyí ti ṣe wàhálà mọ́. Bàbá oníwàásù àgbáyé ọlọ́mọṣà ṣe tiwọn náà bẹ́ẹ̀. Ẹ lákọ̀ọ́ ẹ sábẹ́ dáadáa. Ọlọ́lá ilaha illallah. Ẹ̀rí yóò máa rí bẹ́ẹ̀. Àpẹẹrẹ nù ni fúnra ara Ọlọ́run ń sọ fún Ànábì wa Muhammad ilal ladina amanu.
Alladhina amanu wa amilu salihati.
Gbogbo àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ bíi bàbá oníwàásí àgbáyé àtàwọn tí wọ́n tún rí bẹ́ẹ̀.
Wa amilu salihati.
Àtàwọn tí wọ́n rí sẹ́rẹ́sẹ́ bíi bàbá agbárígidọ́mà àtàwọn tí wọ́n tún rí bẹ́ẹ̀.
Kanat lahum jannatul firdausi nuzula.
Ibi tí wọ́n ti kú oyè àyè dọ̀tí ni wọ́n ń lọ àyè ibi tó mọ́ ju ibi tí wọ́n wà yìí lọ ni.
Khalidina fiha.
Wọ́n máa bẹ́ńbẹ́ lọ́gbére.
La yabghuna anha hiwala.
Ibi tí ojú etí ròyìn, ibi tí yẹn ti ní pọ́blẹ́mù ibẹ̀ ni wọ́n ń lọ.
Kuli.
Sọ fún wọn.
Law kana al-bahru midadan li kalimati rabbi.
Ẹ ẹni mo ní tí mo fẹ́ sọ yìí, bọ́ọ̀lù oníwàásí àgbáyé ọba yí ọ.
Wọ́n ní bọ́lá oníwàásí àgbáyé ọba yí ọ.
Jẹ́ kí n fi Ọlọ́run yí ọ látara rẹ̀.
Jẹ́ kí wọ́n àbọ̀ Ọlọ́run yí ọ látara rẹ̀.
Ọlọ́run sọ fún Ànábì.
Kuli.
Ee, èmi náà wá sọ fún ọ.
Law kana al-bahru midadan.
Kuli. Kuli.
Kuli.
Gbogbo ntí ń jẹ́ràn afá.
Kuli.
Gbogbo ntí ń jẹ́ràn olówó.
Kuli.
Gbogbo ntí ń jẹ́ràn olówó.
Kuli.
Gbogbo ntí ń jẹ́ràn ìjọba.
Kuli.
Gbogbo ntí ń jẹ́ràn ansaru ìsìlámì. Gbogbo ntí ń jẹ́ràn àdàbíyà.
Kuli.
Ẹ jẹ́ n sọ fún yín.
Law kana al-bahru midadan li kalimati rabbi.
Bàbá ní ká lọ mú àwọn búdó àbáwọn kànga tí ń bẹ lágbolé wa, ká wá sọ ọ́ di tàdá, ká máa fi kálámù bọ̀bẹ̀, ká máa fi kọ gbogbo dáadáa tó níwàásí àgbáyé ṣe láyé.
Qabula an tanfada li kalimati rabbi lanafida al-bahru. Qabula an tanfada kalimatu rabbi.
Gbogbo kálímọ̀ Ọlọ́run tó ti wí pé Ọlọ́run ní ẹ ṣe báyìí, Ọlọ́run ní ẹ ṣe báyìí, Ọlọ́run ní ẹ ṣe báyìí, tó níwàásí àgbáyé wí láyé, bàbá ní àmọ́ kọ́ gbogbo odò ọgbẹ́.
Walau ji'na bimithliha madada.
A lè rí kọ́ tán táàfin ní rí táàfin kọ́ mọ́ má bọ̀.
Kuli. Innama ana basarun mislukum.
Bí wọ́n ti bí oníwàásí àgbáyé ni wọ́n bí wọn náà.
Basarun mislukum.
Bó o ti fẹ́yàwó lòun náà fẹ́yàwó.
Basarun mislukum.
Bó o ti jọ́ ọmọ Ìlọrin lòun náà jọ́ ọmọ Ìlọrin.
Basaru misilukum.
Bí wọ́n ti kéwú lòun náà kéwú.
Basaru misilukum.
Bí wọ́n ti láàfà lòun náà láàfà.
Basaru misilukum.
Bó ti níyà àti bàbá ni wọ́n náà ní.
Basaru misilukum.
Ara yín ni má bọ̀.
Yóò ìláyà.
Àmọ́ tó ń fi yàtọ̀ sí ọ náà ní pé sẹ́ tààrà tààrà wọ̀. Yóò à.
Ìláyà.
Káì mẹ́jọ tutù.
Yóò ìláyà.
Iṣẹ́ orin la fi rán àrán wọ̀.
Yóò ìláyà.
Ọ̀rọ̀ orin la fi rán àrán wọ̀.
Yóò ìláyà.
Àfiwáàsí rán àrán wọ̀.
Yóò ìláyà.
Èyí ọ oníwàásí ń bẹ ládùúgbò tí ń náà. Àmọ́ òun ṣe tiẹ̀ débi wípé ọdún padà di álámì. Lẹ́yìn tí ó ṣe já. Nítorí pé ibi tí wọ́n ti pàṣẹ mímọ̀ ló ti jẹ oníwàásí àgbáyé. Wọ́n láfa kan lásìkò ọba Abdulkadiri ní àsìkò ọba Zulkarnaini ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bí Ọlọ́run ọjọ́ dáa fún yín. Ẹ dákun ẹ ṣe sẹ́wù lẹ́ẹ̀kan sí. Ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí. Ilé Alimi Ọlọ́run níjọ́ parẹ́. Gbogbo ẹni tí la ilaha illallah tó bá fẹ́ láṣeyọrí àfi kó di ẹrù dáadáa rẹ̀ àtàníyàn rẹ̀ kọjọ́ da sínú lẹ́nì. Kẹ́sì bẹ́ẹ̀ wọ́n fẹ́ lọ lónìí. Káì bẹ́ẹ̀ bá rí ẹ̀jẹ̀ Alimi bínú rẹ̀ bá dùn ayé rẹ̀ ti dáa. Bọ́lá rẹ̀ ọba lójútu ọlọ́lé ọba àlọ́rin tòní lóòjọ́ Jímọ̀ bọ́ ọba ti rí oṣù àmì bùkátà rẹ̀ ó sì bí ya. Ọ̀rọ̀ tí ń sọ yé sẹ́nu lọ́dẹ̀ wò lọ́dẹ̀ wò. Bàbá ọba tí ń bẹ́ẹ̀ yìí wọ́n wò ní láwàní tó wé ní láwàní àná Muhammad. Láwàní tí ń bẹ lọ lérí rẹ̀ ó ju ti láwàní gbogbo láwàní lọ. Ẹ lọ́bẹ̀ wọn lónìí wá sí fẹ́ yà ní má bọ̀.
Yóò ìláyà.
Ee Ọlọ́run rán oní ọ̀tọ̀ afáàtàwí ọwọ́ wádọ̀ ọba Zulkarnaini. Ọwọ́ ni wọ́n ti fún un ní àṣẹ oníwàásí àgbáyé láti Ìbàdàn. Òun fẹ́ kí bàbá ọba àlọ́ ní ó fọwọ́ sí. Gbogbo wọn náà ń bẹ wájú Ọlọ́run báyìí. Bàbá ọba àlọ́rin ọwọ́ ránṣẹ́ sí mísánà. Ńgbà mísánà wa débẹ̀. Ọwọ́ sọ fún mísánà pé tọ́ àfa àti ń gbẹ́ ta ni ntọ́ bá wà ní. À mísánà ní ẹjẹ lọ́ọ́ yọ sí. Mísánà tá a wí yìí àfa ni òní mọ́mú mẹ́lẹ́ àná mísánà Ansaru Islami. Bàbá wa lè la. Mísánà wa sọ fún àfa náà ọlọ́fẹ́ ká buwọ́lù nílọrin. Ipò dòníwàsí àgbáyé ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tọ̀ àkọ́kọ́ ó lo ọdún 3 tó máa fi tẹ̀lé mi kì lọ́dọ̀ gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ́ ń di òfì. Kéwú ti ń bẹ lẹ́nu wọn ọmọ wa gbọ́ èyí tó tí wọ́n bá rí pé ń bẹ́ẹ̀ àbí èyí tó ọba máa kọ́ ṣàtúnṣe lérí ẹ̀ ọkọ̀ọ̀kọ̀ ṣe yìí lọ́dún 3 bàbá wa kú ń bẹ́ẹ̀ á wàá mú ọ lọ́nú gbó orúkọ tí wọ́n ń pe ewé kọ̀ọ̀kan ó ṣe yìí náà lọ́dún 3 bàbá wa kú ń bẹ́ẹ̀ á wàá mú ọ lálánà mú orúkọ tí wọ́n ń pe rí eku kọ̀ọ̀kan ó ṣe yìí náà fọ́dún 3 bàbá wa kú ń bẹ́ẹ̀ á wàá mú ọ wá sọ́dọ̀ àwọn ọmọ kéwú àwa ni wọ́n kó tíra bóde kọ́ wa máa kọ́ kálukú kéwú ó ṣe yìí náà fọ́dún 3 bàbá wa pàṣẹ abuwọ́lù ètò òmùdé yìí a lọ́ba wó lulẹ̀ ó ní nǹkan bẹ́ẹ̀ lọ́rin ẹ̀kúnlé lọ́gbà lọ má bọ̀.
Yóò ilé. Annama ilahukum ilahun wahidun.
Jẹ́ sọ fún ọ oníwàásí àgbáyé bí wọ́n ti bí ọ ni wọ́n bí òun náà àmọ́ sí Ọlọ́run tààrà òun ló kó ìbà.
Yóò ilé. Annama ilahukum.
Ń pariwo ọba rẹ̀ kí.
Ilahun wahidun.
Ń jẹ́ ká mọ̀ pé kò sẹ́ni ká fọlọ́run Ọlọ́run lè yẹn sìn má bọ̀.
Faman kana yarju liqa'a rabbi.
Gbogbo ẹni tó bá fẹ́ pàdé Ọlọ́run bó ti fẹ́.
Falya'mal 'amalan salihan.
Kó ṣiṣẹ́ rẹ̀ kó wù rẹ̀ bíi tóníwáṣí àgbáyé.
Wala yushrik bi ibadati rabbi
Ahada. Sọ́tán náà nu ará Ìlọrin.
Bàbá ọba Ìlọrin sọ tẹ́nẹ́nu, ẹ̀yin balógun mẹ́rin sọ tẹ́nẹ́nu, gbogbo Ansaru Silami sọ tẹ́nẹ́nu ni. Bàbá wa Khalifatul Adabi, ẹkún òyà tipátipá, gbogbo súnmọ́ra ẹkún òyà túláàsì. Bàbá wa Khalifa Agbẹ́dọ́mọ̀ ẹkún òyà túláàsì. Gbogbo àfa àgbáyé ẹkún òyà túláàsì. Bàbá wa aláyé ẹkún òyà túláàsì. Gbogbo làyìlà ìlàlà afáàdúrà òfì bàbá fàáyà lọ. Bàbá oníwàásí àgbáyé Abdulrahufi, ta ni ó pè ọ báyìí? Ọlọ́run ò ní jọ burú fún gbogbo àwọn ọmọ kéwú.
Àmín.
Ẹ lápẹ̀ sí àmì dáadáa.
Àmín.
Gbogbo tó níwàásí àgbáyé filẹ̀ lérí ọmọ àtàwọn ìyàwó, Ọlọ́run ò ní jọ dàrú fún yín lẹ́yìn wọn. Ẹ mọ̀ pé ọba tí ń tì wá lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Gbogbo àṣà ìsìlámì pátá àti àdàbí àpáta, ọba títí lẹ́yìn o lójú àgbáyé, dákun má fi sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé. Ọba
Bàbá wa ọba lórí, bàbá ọba lórí bá fẹ́ sin nǹkan wọn ní ẹ̀rọ pọ̀ oníwàásí àgbáyé wa. Wọn ní ta lọ́ka tó so oníwàásí àgbáyé ni. Bàbá ẹ̀kọ́ ayùn, bàbá ọba lórí ẹkún ìyá tipátipá, ọba tí ń tì yín lẹ́yìn o. Ẹ̀rí mọ́sálásí jímọ̀ wọn múra àti sí i. Bàbá àgbáyé yìí ń bẹ́nu àwọn tí wọ́n ṣe kẹ̀kẹ̀kẹ̀ tálá pè báyìí. Ọba tí ń tì wá lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn. Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọlọ́run o. Àbànà Muhammad bẹ́ẹ̀. Wọ́n bá ní oníwàásí àgbáyé jẹ́.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn.
Ọlọ́lá ilaha illallah. Gbogbo tó fi sílẹ̀ àwọn ọmọdé parẹ́. Àwọn ìyàwó wọn, ọlọ́mọdé wọn dààmú lẹ́yìn ikú wọn.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé.
Gbogbo àwọn ọmọ kéwú mọ́lá ṣe wa lẹ́yìn wọn.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé.
Gbogbo Ìlọrin pátá, ọlọ́mọdé dààmú lẹ́yìn ikú wọn.
Kò má fi wá sílẹ̀
Àgbà gbé wọn Ọlọ́run tó ní kí wọ́n kú lára wa.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé.
Ọmọ ibi tó ti gbà bí fún wa. Ọlọ́mọdé àwọn ní wa.
Fi wá sílẹ̀.
Ansaru Silami ọlọ́mọdé dàrú.
Ọba títí wà lẹ́yìn lójú àgbáyé.
Ọba wa Khalifatul Adabiyya. Ọlọ́mọsàjẹ́mi yóò gùn.
Kò má fi wá sílẹ̀.
Irú eléyìí ọlọ́mọdé rírẹ̀ mọ́. Ọlọ́mọ mú yín dúró.
Lẹ́yìn lójú àgbáyé, dákun
Gbogbo àdàbí àpáta. Ọlọ́mọdé dàrú lẹ́yìn ikú bàbá.
Lẹ́yìn àgbà.
Gbogbo tí bàbá bí lọ́mọ ọlọ́mọdé ara rẹ̀.
Ọba títí wà lẹ́yìn àgbáyé.
Gbogbo àwọn ọmọ kéwú ọlọ́mọ fi wálẹ̀.
Fi wá sílẹ̀.
Ọlọ́lá ilà illallah. Ọlọ́pàá mi bàbá wa gbẹ́dọ̀mọ̀. Ọba tí ò dààmú wa nílẹ̀ gbẹ́dọ̀mọ̀ lẹ́yìn ikú àfọ wa, ọlọ́mọ dààmú ẹ̀yin náà ní olúwa sí àgbáyé. Bọ́lá ti fìtínà nípa àwọn àgbẹ̀dọ̀mọ̀, ọlọ́mọ fìtínà ẹ̀yin náà. Ọlọ́lá ilà illallah. Ọlọ́run o bá ti tọrọ yọ ọlọ́mọ sàjọrí rẹ̀.
Má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọlọ́nàbí Muhammadu o, dákun má fi
Wá sílẹ̀ lẹ́yìn àgbáyé. Lójú àgbáyé, dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọba títí wá lẹ́yìn lójú àgbáyé. Dákun fi wá sílẹ̀
Ọlọ́run o, pírẹsidẹ́ǹtì gbogbo Ansaru Ìsìlámì pátá, ẹ kú àṣẹ ìdè, Ọlọ́run nípa kan yín jẹ́.
Ọba títí wá lẹ́yìn Dákun má fi wá sílẹ̀ àgbáyé.
Aláàjì wa wà ní ìyá aláṣẹ.
Ọba títí
A kì í gbé ọkọ ìyá túláàsì.
Àgbáyé.
Ọlọ́run ní balẹ̀ bàbá jẹ́ mọ́ yín lọ́wọ́.
Lẹ́yìn àgbáyé.
Gbogbo ẹ̀yin tẹ́ dúró, Aláàjì wa Rafiu Ṣítù, eléyìí ọmọ kéwù bàbá nù ni. Ọlọ́run ní bá dáadáa rẹ jẹ́. Ọlọ́lá ìlà ìlàlà.
Lójú àgbáyé.
Aláàjì wa Lukmanu Bako.
Fi wá sílẹ̀
Nínú àwọn egun ẹ̀yìn bàbá nù ni.
Ọba títí
Ẹ dúró ti bàbá, ẹ má fi lé.
Bàbá lẹ̀ o.
Dàkọ̀ Ilẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀. Alájọ Abdulrafiu Àkànjí.
Lójú àgbáyé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa lójú bàbá, ẹ dákun, ẹ má fi bàbá lẹ̀.
Ọba títí lójú Dàkọ̀ má fi wá.
Bàbá kú ni. Àwọn ọmọ bàbá ń bẹ. Ẹ dákun, ẹ má fi lé bàbá lẹ̀.
Àgbáyé.
Àwọn jàmáà wa ní Kaduna. Lóòótọ́ ni bàbá kú, àmọ́ bàbá ò kú. Ẹ má jẹ́ ní bàbá da oró. Bá a ti rí yín lójú ayé bàbá, ẹja máa rí yín. Aláàjì wa Kàbírù lọ́yà. Gbogbo yín yẹ́yẹ́. Ẹ má jà wọ yín tì lẹ́yìn ikú bàbá. Àwọn jàmáà wa láti Zaria. La ilaha illallah. Sọ́tánnánu. Ẹ̀kú àsẹ̀yìndè. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Àwọn jàmáà wa láti Kánò. Bí bàbá bá dé Kánò, wọn arọ́ gìrìrì nítorí oníwàásí àgbáyé. Oníwàásí àgbáyé lẹ̀lẹ́ rí báyìí. Ọlọ́run ò ní fi yín lẹ̀ lẹ́yìn ikú bàbá náà. La ilaha illallah. Alájà wa Afusa láti Belgium. Nínú àwọn olólùfẹ́ bàbá ni, nínú àwọn ọmọ bàbá ni. Wọ́n fẹ́ràn bàbá púpọ̀. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ lẹ́yìn àgbáyé.
Ilẹ̀ ẹ̀yìn lójú àgbáyé, dákun má ti wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọba títí wá lójú àgbáyé, dákun má fi sílẹ̀ lójú àgbáyé.
Àmín.
Ọba títí wá lẹ́yìn
lójú àgbáyé. Gbogbo ẹ̀yin jàmáà wá sí pátápátá.
Lẹ́yìn lójú Dákun má fi sílẹ̀ àgbáyé.
Jàmáà wá sí bàbá nínú àwẹ̀. Jàmáà Sárù Sìlámì. Lókèkèrè níjọ́ mẹ́jọ mẹ́jọ.
Lójú àgbáyé.
Ẹkú lédè.
Dákun má fi wá sí.
Ọlọ́run ò má fi ilẹ̀ lẹ́yìn ikú bàbá.
Ọba títí lẹ́yìn lójú Dákun má fi
Gbogbo àwọn màálì mọ́tò wa. Látẹ̀rí àlẹ́jà wa arówó lò.
àgbáyé.
Ẹkún ìyá túláàsì.
Lójú àgbáyé.
Àwọn alásàlátù sẹ́ńtà.
Sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ẹkún ìyá túláàsì. Ọlọ́run ò ní fi ilẹ̀ o. La ilaha illallah.
Àgbáyé.
Ọba títí lẹ́yìn.
Lójú àgbáyé. Dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Ọlọ́run Nábì Muhammadu o. Gbogbo ẹ̀yà náà bàbá rẹ̀ nímọ̀ nira. Ọlọ́run Nábì Muhammadu o. Apáná Abdulraufi. Ọlọ́run Nábì Muhammadu. Afa Buhari. Ẹ̀rí inú àwọn ègbò ẹ̀yìn bàbá nù. Ọlọ́run Nábì Muhammadu o. Dákú má fi yín sí. Sanusewu. Ọlọ́run ò ní fi ilẹ̀ o. Àbáwọ̀ àdúrà gbà.
Má fi wá sílẹ̀ àgbáyé.
Ọlọ́run ò ní fi ilẹ̀. Àbáwọ̀ oníyé. Ìmọ̀ọ́mú Ọ̀fà. Àbá àbòtó.
Wá sílẹ̀
Ẹ̀rí gbogbo àwọn tí bàbá kú fún un. Ọlọ́run o, oníkùn kéwú. Ọlọ́run dákun má fi ilẹ̀ o.
Má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Àbáwọ̀ ayára. Ọlọ́run má fi ilẹ̀ lẹ́yìn ikú bàbá. Àbáwọ̀ Sùlẹ́mánà Alóore. Ọlọ́run má fi ilẹ̀.
Muhammadu.
Ọlá la ilaha illallah.
Fi wá sílẹ̀ lẹ́yìn
Ọlá títóbi Al-Qur'ani. Bàbá wa dẹ́mẹ̀gbó. Ọlọ́run dákun má fi ilẹ̀ inú ọmọ kí o bàbá wa nù. Bàbá wa dáńbọ̀ ònú. Ẹkún ìyá ọ̀rẹ́ yín. Ẹkún ìyá túláàsì. Gbogbo àwọn bàbá wa ń lé alómọ́tà àlejò wa Mahmudu Alfa ńlá.
Dákun má fi wá lẹ́yìn àgbáyé.
Ẹkún ẹ̀yìn bàbá. Àbá wa bàbá wa Alfa ńlá. Ẹkún ẹ̀yìn bàbá. Bàbá wa Alhaji Medina. Ẹkún ìyá. Màálìmù Sokoto, Màálìmù Kánò. Ẹkún ìyá túláàsì. Bàbá Lukú. Ẹkún ìyá túláàsì. Ee, dákun má fi wá sílẹ̀. Ọlá Nábì Muhammadu o.
Dákun má fi
Bàbá Lukú ọlọ́mọ fi ilẹ̀. Muhammadu o.
Dákun má fi wá sílẹ̀ lẹ́yìn àgbáyé.
Allahumma ighfir lahu warhamhu.
Àmín.
Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu. Bijahi sayyidina Muhammadin sallallahu alayhi wa subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.